Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tòkó. Ẹ tó fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé.
A jẹ́ pé ìbùkún ni fún gbogbo wa àti gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa. DJ Babji.
Bàbá.
Kó máa jẹ́ ìbùkún náà ní o.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé kó máa já sáyọ̀, kó máa já sọpẹ́.
Fún wa.
Kó máa já sáyọ̀, kó máa já sí ọpẹ́.
Pẹ́ fún gbogbo.
A kí gbogbo àwọn olólùfẹ́ wa
káàkiri.
Káàkiri àgbáńláyé.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ àwọn tó jẹ́ pé tiwa gidi gangan ni wọ́n.
Ni wọ́n o.
Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ pé àwọn tó jẹ́ tiwa gidi gangan, òun làwọn tó jẹ́ pé wọ́n mọ̀ pé ẹ wo tí àwọn Saheed Òṣùpá, àwọn Pasuma, àwọn Súlẹ̀ Àlàó Màláíkà, àwọn Atawẹ́wẹ́ àti gbogbo àwọn onífújì pátápátá.
Bẹ́ẹ̀ni. Àtàgúngún náà.
Ṣé mọ̀ pé oníkálukú ló máa ń ní diehard fans ẹ̀ tó jẹ́ pé lábẹ́ bó ti wulẹ̀ kó ṣẹlẹ̀, wọ́n sì máa tẹ̀lé náà ni.
Bẹ́ẹ̀ni, wọ́n máa tẹ̀lé.
Ẹ̀ẹ́dẹ̀rì fans mi ti pé tó bá tẹ̀lé yín díẹ̀, á tún padà shift, bí ìgbà téèyàn wà ní PDP tẹ́lẹ̀ tó tún move lọ sí APC.
Ó ń gba transfer window ni.
Kò sí bí ẹ ṣe fẹ́ máa lọ nínú ìrìn àjò, kò sí nǹkan tó permanent. Ní tí kò kì í yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn. Ẹlòmíì fẹ́ yín dénúdénú, ẹlòmíì dẹ̀ fẹ́ yín tó jẹ́ pé ojú ló fi ń fẹ́ yín, ẹlòmíì ò fẹ́ yín tó jẹ́ pé ẹ wo ọjọ́ kìíní àná tẹ́ bá rántí, ẹ mọ̀ pé akéde kìíní kan a ní gbogbo ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin bàbá, ẹ tá a bá ṣe, ẹ sọ fún wa o.
Ẹ sọ fún wa o.
Ẹ̀yẹ jẹ́ ń pa ilé ẹnì kan sìn. Ọjọ́ kan ni bàbá kan pè mí, wọ́n ní àwọn ń bínú sí wa o, ẹ jẹ́ kí ló dé? Wọ́n là kí n call àwọn ká máa check ọ̀nà àwọn. Mo ní ha a lè èèyàn mélòó la fẹ́ rántí máa pè máa check?
Èèyàn over 60 something
thousand, èèyàn mélòó la fẹ́ rántí? Mo ní ẹ tó bá lóun bínú sí irú wa yìí, òun tó ń ràn wá lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rẹ́ tó bá fẹ́ ràn wá lọ́wọ́, tá a bá ti ṣẹ̀yìn, ẹ̀yẹ gbé fóònù kẹ́ sọ fún wa. Ẹni tó nífẹ̀ẹ́ wa jù láyé àtọ̀run, òun lẹ́ni tó jẹ́ pé tá a bá ṣẹ̀, ó máa pè wá, yóò dẹ̀ sọ fún wa pé ah, ẹ̀yin DJ Babjé, ẹ ṣẹ̀ mí o. Kí ni mo ṣe sa nǹkan báyìí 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 báyìí? Tó bá ní explanation, olúwa rẹ̀ ó lè explain pé ah, kò rí bẹ́ẹ̀ ṣe ń rò ó.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n tí ẹ bá kàn rò pé mo máa dákẹ́ jẹ́ kí n máa wò wọ́n, ah, wọ́n ní ọmọ Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run kì í ṣe. Mo kàn rántí ọ̀rọ̀ bàbá yẹn ni. Ìjọ tí daddy yẹn pè mí, wọ́n ní àwọn ń bínú sí mi ò, ǹjẹ́ kí ló dé?
Sọmọ Ọlọ́run.
Ah, wọ́n ní kó mọ̀ tí àsọjọ́ tí màá fi mọ̀ pé àwọn. Mo ní ah, bẹ́ẹ̀ ṣe ń ro yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà máa rò bẹ́ẹ̀ pé mi máa pe àwọn. Báwo mo ṣe fẹ́ rántí èèyàn mélòó máa fẹ́ rántí pé?
Èló wa ló kù?
Àfi kẹ́ ẹ má bínú.
Èló la fẹ́ lò?
Ah, credit tiẹ̀ dùn yín, ààyè láti máa pe ẹnìkọ̀ọ̀kan.
Èèyàn kọ̀ọ̀kan láti àárọ̀ ṣúlẹ̀. Orí yìí náà la tún máa tún fi calculate.
La tún máa fi calculate program.
Program.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, a ti máa ń bẹ̀ yín ní ẹ̀bẹ̀ yẹn tipẹ́tipẹ́. Àwọn ìbínú kan bẹ tí ó yẹ kẹ́ máa bí sí wa o. Gbogbo ìbínú tó bá ti jẹ mọ́ pé ó yẹ kí Aláàjì rẹ̀ rántí máa pè wá kán mọ́, a lè má rántí tá à ń gbé sórí láti deliver yìí, ó máa ń gbà wá ní time gan.
Òun dẹ̀ ló jẹ́ káwa náà nígbà táwa náà ti rí i pé lọ́dọ̀ tiwa.
Ìgbà míì ẹ̀rí pa máa ń tó gbé lórí ètò.
Bẹ́ẹ̀ ni, ìgbà míì wà a lè busy. Ká àwa náà máa wò pé bóyá ẹnìyẹn náà dẹ̀ busy as at that this time ni o.
Ìyẹn ti ẹ̀dùn yín, ààyè àti ètí máa pè nìkọ̀ọ̀kan kò lè sí.
Òun náà mò ń sọ pé ẹni ẹ̀ náà lè busy as at this time ní o ṣe jẹ́ kó jẹ́ pé bóyá a gbọ́, ó lè jẹ́ pé iṣẹ́ ló gbomi.
Ẹ ò gbà mí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mi àsọ pé ẹ gbọ́ ká wá ká pè sórí ètò, ẹ pè wá.
Láti
Ẹ àwọn èèyàn notice pa máa ń sùn lórí program gbà mí.
Àwọn ọmọ.
Because Wẹ́ àdúrà mi ni pé kọ́ ló ń jẹ́ káwọn èèyàn lè understand, ṣùgbọ́n ìkíní kan máa ń dùn mọ́ mi nínú.
Ọmọ pé.
Ṣe rí nǹkan tó bá jẹ́ tiyín, Tàbí kí n sọ pé èèyàn tó bá jẹ́ tiyín gangan, onítọ̀hún ò ní bínú sí yín.
Bẹ́ẹ̀ni. N tẹ̀ fẹ́ béèrè nǹkan kan.
Kí ni nǹkan náà?
Alájì, ẹ sọ, ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ kan sí i, ó wá wá sí mi lọ́kàn.
Ọ̀ya.
Ẹ ní àwọn tiwa tó ń fẹ́ wa tinútinú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan dẹ̀ wà tó ń fẹ́ wa tọkàntọkàn. Àti tinútinú àti tọkàntọkàn, ṣé yàtọ̀ wà ńbẹ̀?
Ah ah, ó wà bẹ́ẹ̀, ó wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ẹ mọ̀ pé tó wà ń bẹ̀ kọ́ ló ń kó ṣàánú wa.
Àmín.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan.
Ẹ fún mi.
Ṣe rí, èmi believe pé ẹ jẹ́ ká máa ṣé táwọn Yorùbá understand wa, ẹ jẹ́ ká wa understand wọn. DJ Babji.
Bàbá.
Méjì lọ̀rọ̀ tó wà lé ayé yẹn. Tí àwọn èèyàn kan ò bá understand wa, ẹ jẹ́ ká wa try ká understand wọn. Ó kì í bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a rí àwọn tó máa rò pé mi ti ẹni gbọ́ program wọn mọ́, torí pé bí àwọn ṣe kinní kan tàbí nǹkan kan, òǹkálùkù ló mọ reason tó lè fúnra ẹ̀.
Ẹ wọ́n wà.
Ẹ̀ tọ́ dẹ̀ sọ yìí ò mọ nǹkan tó ṣe. Àwa tó ń sọ, àwa ò mọ nǹkan tá a ṣe. Wọ́n mi ní gbọ́ program wọn mọ́ jàre. Lọ́lí màmá dáṣà kan lọ́jọ́ kan, bàbá kan náà ti sọ̀rọ̀ yẹn náà rí. Ṣé ẹ mọ̀ pé báwọn yẹn ṣe nífẹ̀ẹ́ wa làwa náà ṣe nífẹ̀ẹ́ wọn? But mistake táwọn èèyàn máa ń ṣe ń gbà míì ni pé instead kí ẹni yẹn ó ṣe kẹ̀kàn gbá láago pé, "Ah, ẹ ló DJ Babs J, ẹ ṣe nǹkan kan báyìí fún mi o," kẹwàá ní mi ní gbẹ́tò DJ Babs J mọ̀. Bí èèyàn gbẹ́tò DJ Babs J, bí èèyàn ò gbọ́ ètò ẹ̀, ètò máa tò, ètò máa ṣe ra ẹ̀. Ẹni yẹn ló yẹ kó try pé, "Ah, èèyàn mi ní DJ Babs J o, DJ Babs J, ẹ mọ̀ pé ẹ ṣe mi, ah, mi ò mọ̀, ẹ má bínú," àbí kí ló wà ẹ̀ ǹdẹ̀? Èyí tí mo ṣe ń sọ eléyìí ni pé mò ń forí ọ̀fẹ́ yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ true fans, tó jẹ́ pé wọ́n fìgbà kankan ní reason láti sọ fún wa pé bóyá àwọn ń bínú sí wa.
Sí wa.
A dẹ̀ tó ń fi orí ọ̀fẹ́ yẹn sọ fún àwọn tí wọ́n ń rò pé bá ṣe rò pé àwọn ń bínú sí wa yẹn náà, bẹ́ẹ̀ ni wọ́n á tún ṣe máa bínú sẹ́lòmíì. But ètò máa ń jẹ́ kọ́ rẹ̀ ó dùn òun ni pé ṣẹ̀mí Kí n bí ẹ léèrè.
Kí n bí ẹ́.
Ibi tẹ́ bá ti rá àwọn tó ń ṣẹra wọn tí wọ́n bá ti bíra wọn léèrè, ibẹ̀ máa ń dàrú rẹ̀. Tẹ́ bá ṣe nǹkan sìn tí mi ò bí yín léèrè, tèmi kàn act lọ lórí ọwọ́ ti tèmi, èmi ti máa rìn jìnnà. Ìgbà tí n bá máa gbọ́ pé kinní yẹn ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀nà àti jìn. Èmi tó yẹ kí n ẹ̀yin ló yẹ kí ẹ ṣe sọ́ọ̀rì tẹ́lẹ̀, èmi ní padà ṣe sọ́ọ̀rì.
Sorry, òótọ́ ni.
Ẹ jọ, ọ̀rọ̀ tá a sọ yìí kó jẹ́ bí kọ́kọ́rọ́ orí ètò, kò ń ṣe fáwa nìkan. Ó lè ṣẹlẹ̀ láàrin ìyá àtọmọ, ó lè ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ, ó lè ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ó lè ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ àtọ̀rẹ́ tàbí ọ̀gá sí ọmọọṣẹ́. Ìta máa fẹ́ kẹ́ ẹ dìdá ní lórí ètò tèmi tó máa dàbí kọ́kọ́rọ́ orí ètò, ẹ make sure pé tí nǹkan bá ti ń lọ láàrin ẹ̀yin àti ẹnìkan tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ máa béèrè ọ̀rọ̀ kẹ́ ẹ tó máa bínú.
Bẹ́ẹ̀ni, yàrá pé èmi máa ń kúkú àwa máa ń ṣe.
Ẹ jẹ́ ẹ pé táwọn máa ṣe ń rí ẹ̀. Ṣe é pé logo tí wàá ń bì báyìí? Kí ló fà á tá a fi dúró? Òun ni pé bẹ́ẹ̀ nìkan bá ṣàbòsí yìí fún mi, kí ni mo máa ṣe?
Ah,
Èmi á bi yín léèrè. Tẹ́ ẹ bá gbọ́ tèmi níbì kan, ẹ bi mí ní, "Aláàjì, kí ni mo wá ṣe?
Níta gbọ́ yìí.
Kí la wá ṣe fún yín?"
Ah, níta
Tí kí ni fi ṣe? Tẹ́ bá dẹ̀ ti sọ tán, kí ni mo wá ṣe? Màá dẹ́gbẹ̀ fóònù, á dẹ̀ pọ́ńtò. Tá a bá po onítọ̀hún tán, kí ló bá padà ṣẹlẹ̀? A máa rí i pé rọ́ọ̀lù onítọ̀hún ń pa.
Ló ń tọ̀ ń pa.
Ẹ jọ, ẹ̀yin tí ẹ jẹ́ fans wa, ẹ jọ, ó lè má jẹ́ àárín àwa àtẹ̀yin, kó jẹ́ àárín ẹ̀yin àtàwọn èèyàn míì. Ẹ jọ̀ọ́, ẹ try, ẹ jẹ́ ká máa ṣèbéèrè ká tó máa wu ìwà. Ẹ jẹ́ ká máa béèrè. Ó lè jẹ́ láàrin bàbá sọ́mọ, ìyá sọ́mọ. Àǹfààní tó wà nínú kéèyàn máa béèrè nǹkan ó pọ̀ o. Ó lè jẹ́ láàrin ẹ̀yin àtọmọ yín, ọkọ ìyàwó, ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ àtọ̀rẹ́, ọmọọṣẹ́ sí ọ̀gá.
Ìyàwó.
Ṣẹ́rí gbogbo tó bá ti jẹ mọ́ nǹkan pé ká di ọ̀rọ̀ sínú, ká wá máa ṣe bíi alábòsí, ká máa etiquette, ká máa wá sọ pé mi ní bí léèrè. Tẹ́ ẹ̀ bá bí léèrè, ẹ̀yin ti fẹ́ dọmọ èṣù nìyẹn. Ọlọ́mọ ṣe wá lọ́mọ èṣù. Ta ló ń pariwo? Ọmọ èṣù ló ń pariwo. Ẹ̀yin ara lé tẹ́ jẹ́ fans wa, ẹ jọ̀ọ́, A fẹ́ kí yẹn dàbí kọ́kọ́rọ́ tẹ́ máa mú dání lórí ètò tèmi.
Ọmọ Jésù lè ní.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ o, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ẹ̀ ń tá a bá tó wá sọrú ẹ̀ fún tí òun tún béèrè ọ̀rọ̀ tó ní tinú lòun á ṣe wẹ́, Ó kú ẹni yẹn, ó kú bọ́ọ̀lù ṣe dáńgbà yẹn tó DJ Babji.
Ó kú ọkọ̀ lọ. Bàbá.
A kí n pé káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣé o.
Ẹ tún káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan sa.
A tún kí yín fún ìgbà kẹta pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
O.
Ẹ dé face cap yín wá lónìí.
Àìrọ.
Ṣé o tí ì sọnù?
Kò sọ àá sọnù kẹ sẹ́yìn gbàdúrà kó sọnù ni.
Tó bá sọnù kò ìwọ ń tèmi asọnù mọ́ sọnù ẹ, èwo ń tèmi kẹlẹ́ kò bá sọnù.
A kí gbogbo ẹ̀yin ará ilé nílé toko lẹ́yìn odi pátápátá, a kí gbogbo yín wípé gbogbo ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ rí, ilẹ̀ àlùbáríkà ni kó jẹ́ fún yín.
Ṣáwọn yẹn mẹ́sàn lẹ́ńkì.
Àwọn èèyàn mẹ́sàn ní o.
Ok.
Àwọn èèyàn alálùbáríkà, àwọn èèyàn tó jẹ́ wípé QH Radio lọ́ fi ṣe ibùgbé. Ẹlòmíì wà, wọn ò wá gbọ́bì kankan ju QH Radio lọ.
Irú àwọn yẹn ni mo dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ rí adẹ̀ ti rí ẹ ṣe rí Ọlọ́run dá àwọn èèyàn sílé ayé DJ Babji. Òun ló jẹ́ kí n sọ fún ilé kan pé tí ẹ bá ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó wà general fún everybody.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá rí i pé ẹnìkan bẹ kò understand yín, ẹ̀yin try kẹ́ understand onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ báwọn kan wà tó jẹ́ pé fans ni wọ́n, wọ́n dẹ̀ dúró.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ẹ wo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Fans náà dẹ̀ tún làwọn náà.
Ẹ torí ṣe rí báwo yẹn ṣe máa ń bínú, máa ń fọ́ ni ẹ rí ẹlòmíì, ṣe ìpẹ́lúmi wá darapọ̀ mọ́ yín látara pé ọ̀nà tí yóò fi da àárín gbogbo yín tẹ́tí nífẹ̀ẹ́ ara yín rú, ọ̀nà yẹn lòun á máa wá.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wà bẹ́ẹ̀.
Ẹgẹ́ ti sìn irú ẹ̀ ti ṣẹlẹ̀ tí wà ní orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé láti bìkan sí bìkan ìtẹ́kàn padà rí ni pé téèyàn méjì bá ti ń dúró méjì méjì, mẹ́ta mẹ́ta, ẹ̀ rí pé nǹkan tí wọ́n máa máa sọ lẹ́yìn á tó ti yàtọ̀ sí nǹkan tá a jọ ń sọ ń bí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹtíkẹ́ẹ̀tì sìn.
Òótọ́ ni.
Bọ̀tẹ́ bá rẹ̀ tó jẹ́ tiwa, wọ́n á dúró, wọ́n á jẹ́wọ́ pé tiwa làwọn.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ kí àwọn aráalé ká tẹ̀ wájú.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó yẹ pé wọ́n ń fẹ́ wa ní gbogbo ìgbà, tó yẹ pé inú wọn ń dùn tó bá ti gbóhùn wa, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ń ta bá gbé wá báyìí ló máa ń bá wọn lára mu. A tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n ń gbọ́ ti bí, wọ́n ń gbọ́ tọ̀hún, torí wọ́n ṣe comparison náà ni, torí kétí wọ́n má bàa di sí àti rere o àti bí gbogbo ẹ̀ ṣáà lọ́ fẹ́ gbọ́ pọ̀.
Kọ́nà bá jẹ́ kí tiwa gbọ́ bí abúburú.
Àmì Ọlọ́run. Àwa tún wá dúpẹ́ lọ́wọ́, gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé àṣẹ tí wọ́n pè wá, tí wọ́n sọ, a dúpẹ́ lọ́wọ́ gbogbo Àwọn tí wọn kì í sọ náà,
Tí wọ́n ń sọ. A dẹ̀ tún fún àwọn tó jẹ́ pé wọn kì í sọ, a tún fún wọn nímọ̀ràn pé kí wọ́n má máa ṣe bẹ́ẹ̀.
A tún dúpẹ́ lọ́wọ́ àwọn náà.
Ṣẹ̀mí kí n bí ẹ́.
A dúpẹ́ lọ́wọ́ àwọn náà torí Yorùbá ní Yorùbá ní ọ̀pọ̀ ẹni bá rí ni tó mọ́jú, ọ̀pọ̀ èèyàn ní òtí ẹ̀wọ́ ká tún kí dáadáa.
Lògùn ọ̀rẹ́. Ká tún kí dáadáa.
Ọ̀pọ̀ èèyàn ní òwò bíi tí àti ẹ̀wà rárá. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà, àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí Alhaji tí wọ́n sọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Yorùbá náà dẹ̀ sọ, gẹ́gẹ́ bí Yorùbá tàtàtà jẹ́, ṣẹ̀mí báyìí kí n bí ẹ́ ní oògùn ọ̀rẹ́, tó jẹ́ wípé òun ló jẹ́ kí relationship kó strong, kó dẹ̀ hold.
À ń fi ìmọ̀ràn sílẹ̀.
Ẹni tẹ tó tẹ believe pé ó ṣẹ̀yìn, ó lè má tiẹ̀ rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ó lè má kà gẹ́gẹ́ bí nǹkan kan, ó lè má kà sí, ó lè má kà kún. Gẹ́gẹ́ bá Alhaji dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ó ń ṣẹlẹ̀ láàrin àwa gan bíbá yìí.
Ah, ó ṣẹlẹ̀. Tá a bá gbọ́rọ̀ ara wa bí.
Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èmi lọ̀rọ̀ yẹn ta bá àbẹ́mi, èmi bí mo ṣe wà yìí, mo Alhaji ò kàn kí n believe mi.
Sọ́ta bá yín ni.
Ó ta bá mi díẹ̀. Ìdí tí mo fi ló ta bá mi díẹ̀ ni pé tí bá sọ kọ̀ọ̀kan fún yín pé àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé tí n bá rí, tí mo gbọ́ lọ́kàn tèmi, bọ́lọ̀ ṣe dá mi, mo má believe pé, "Ah, ọ̀rọ̀ yìí lè má rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ yìí lè má rí bẹ́ẹ̀," kàkà kí n waste time mi kí n lọ fi béèrè, ó jẹ́ n gbàgbé ẹ̀.
Ọ̀ya.
Tó bá ti wá di later pé, ah, ẹ̀ẹ́dẹ̀ gbọ́, ẹ̀ẹ́dẹ̀ béèrè, ẹ̀ẹ́dẹ̀ ṣe kí ni, Alájí mi ò ká kún, èmi ò rí bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti bẹ́yìn kàkún lọ.
Èmi ò wá kà á.
Ṣé pé ẹ̀yin ò kàkún?
Èmi ò kà kún.
Ẹ̀yin ò bínú?
Èmi ò bínú.
Ẹ̀ẹ́dẹ̀ kàkún.
Èmi ò dẹ̀ kà kún.
Ọ̀tọ̀ ni ẹni tó gbọ́rọ̀ tó ti kàkún ẹ̀ṣẹ̀ pé ẹ ti ṣe òun nìyẹn, kò dẹ̀ wá béèrè.
Meanwhile,
Ẹtíkẹ́ẹ̀tì ọ̀tọ̀ lẹ́tọ́ bí nǹkan tẹ́ sọ méjì lọ̀rọ̀ yẹn. Ẹlòmíì gbọ́ tàbí ó ń wo nǹkan kan, Ṣùgbọ́n kò kàkún. Kò dẹ̀ fi bínú. Ìyẹn kí bí o ṣe kàkún yẹn kò sí lọ́kọ̀ ẹ̀. Ó gbé dànù bẹ́ẹ̀. Ọ̀tọ̀ lẹ́tọ́ yìí pé ó kàn gbọ́rọ̀ DJ Babs J níbì kan. Ó wá gbé sọ́kàn pé DJ Babs J ti ṣe òun, kò dẹ̀ lè béèrè lọ́wọ́ DJ Babs J. Ẹ jọ, irú solution wo ló fẹ́ wá láti bẹ̀ yẹn? Ìgbà tó bá wà dáfítà oṣù 6 lọ́tọ̀ àṣẹ wà gbà àṣẹ DJ Babs J ò ṣe nǹkan tí wọ́n ló ṣe. Bọ̀ kí ló lè mú solution wá lórí ọ̀rọ̀ yẹn quickly? Òun ni pé kéèyàn ò béèrè lójú ẹsẹ̀.
Lójú ẹsẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣe pé tẹ bá jẹ̀bi, òun tó wà títì mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tó jẹ́ mọ́ kẹ́ apologize lọ́wọ́ ẹ̀. Bọ̀yìn tó pọ̀ jù láyé sí DJ Babs J, mi ní parọ́ fún yín. Àní ìyá àtọmọ, bàbá sọmọ, ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ àtọ̀rẹ́, ní tó common jù, especially láàrin àwọn tó jẹ́ àwọn obìnrin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n á gbọ́rọ̀ ara wọn la fi sọ fún un pé ó lè má jẹ́ àwa gan ní ó lè má jẹ́ àwa gan lórí ó lè má jẹ́ lórí rédíò tí wọ́n ń bí.
Ó lè má jẹ́ àwa gan níbí.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn afẹ́kẹ́ di ọ̀rọ̀ ìdání gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ orí ètò. Tẹ bá gbọ́rọ̀ níbì kan, abẹ́ kan fojú wo nǹkan kan Ìtẹ̀yìn ń wò yẹn, kẹ́ ẹ lè confirm pé bẹ́ẹ̀ ló ṣe rí, àfi kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ fẹ́ bínú sí.
kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá béèrè, ìgbésẹ̀ yẹn ò dáa. Ẹ kí àwọn aráalé ká tẹ̀ wájú.
A kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkà pátápátá.
Àwa èèyàn ẹ sálẹ̀ mọ́ kí àwọn èèyàn mẹ́sọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn èèyàn mẹ̀sọ̀.
Àwa èèyàn mẹ́sọ̀.
Àwọn èèyàn mẹ̀sọ̀, ẹ sí lára category aláàjì.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, èèyàn gidi ni yín o.
Ó yé mi.
Ẹ ṣe yan o.
Ó yé mi.
Ọ̀ríjínà èèyàn ni wọ́n yín o.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́
Mi ò ṣe èèyàn mẹ́sọ̀.
Àṣẹ ṣẹfẹ́ ó dà, ṣẹfẹ́ máa ó dà ṣẹfẹ́ máa compete pẹ̀lú Lọ́lí Màmá ni.
Ṣé èèyàn mẹ́sọ̀ lọ́lí màmá?
Lọ́lí Màmá, èèyàn mẹ̀sọ̀ ni wọ́n.
Èèyàn mẹ́sọ̀ ní lọ́lí màmá.
Èèyàn mẹ̀sọ̀ ní Lọ́lí Màmá.
Ok, ṣùgbọ́n mi ò ṣe èèyàn mẹ́sọ̀.
Ẹ sí lára category yẹn for now.
For now.
For now.
Ẹ sì lè change mind yín later.
Ẹ irọ́, change mind kọ, ẹ̀yin lẹ máa bọ́ síbẹ̀.
Ṣùgbọ́n Ṣùgbọ́n lọ́lí màmá, èèyàn mẹ́sọ̀ ní lọ́lí màmá.
Ìpele ni. Èèyàn mẹ̀sọ̀ ni wọ́n. Àwọn ìbínú, àwọn ìjà.
Ah, lọ́lí màmá máa bí wọ́n bá ṣe lọ́lí màmá, lọ́lí màmá ó jẹ́ ẹ mọ̀ pé ó ẹsẹ̀ àwọn o. Ṣé ẹ̀bùn lọ́lí màmá ò ní gbé, ṣé ẹ̀bùn lọ́lí màmá, ẹ̀bùn lọ́lí màmá ò ní gbọ́rọ̀ sínú? Tó bá ṣe lọ́lí màmá, àwọn á jẹ́ kó mọ̀.
Àmẹ́yìn.
Ṣé mi ìbéèrè tẹ bá ṣe?
Irọ́, ẹ máa ẹ
Ọ̀dà ayé kò tán kọ́. Ayé kò tán kọ́.
Ṣe rí.
Kí n ṣe mo rí kí ni?
Ayé kò tọ́, èmi ti sọ, wọn ò sí lára èèyàn mẹ́sọ̀ already, mo mọ̀ wọn ò sí lára èèyàn mẹ́sọ̀.
Ìyé èkìtì nǹkan, àwọn èèyàn mẹ́sàn.
Ṣẹ́ra wọn èèyàn mẹ́sọ̀ tí wọ́n dúró ní èèyàn wọn ò fi gbogbo ara jẹ́ èèyàn mẹ́sọ̀ tán. Bó bá ṣe gbé wọn, wá gbé fún ẹ back to back times two ni bó ṣe wà nìyẹn. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣé o, ẹ tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa gbogbo wa.
A dúpẹ́ o.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o, a tún ti gbé tuntun dé o. Ẹ jẹ́ ká jọ fojú lámẹ̀tọ́ ká jọ fi wò ó, torí gbogbo tá a bá jọ wò, Gígùn ló ń gún.
Ojú lámẹ̀tọ́. Gígùn ló ń gún.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ kú lé gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí.
Ojú lámẹ̀tọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé lámẹ̀tọ́ lójú ni?
Àwọn olójú wọn sọ pé lójú.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Èmi ò rí lámẹ̀tọ́
Tó a jẹ́ pé ká kí gbogbo àwọn tí ó jẹ́ olólùfẹ́ wa pé wọ́n ṣe wọn fún wíwà tí wọ́n wà àti gbígbọ́ tí wọ́n gbọ́ wa. Pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n ti darapọ̀ mọ́ wa ní abala kejì ní orí ètò yìí. A kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ wá jẹ́ ká lọ kí gbogbo àwọn tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe sọ̀rọ̀ yìí, wọ́n ti wọlé sí orí ìlà. A kí mọ́mì wa, ẹ rí i pé mọ́mì wa kan ẹ̀ a máa ń kí wọn Nàìjíríà, wọ́n ti darapọ̀ mọ́ wa bá a ṣe sọ̀rọ̀ yìí. Àwọn la máa ń pè ní Mọ̀mọ́ Kinaland.
Nàmọ́ kíná.
Inú ìjọ Winners Chapel.
Bẹ́ẹ̀ ni o.
A kí mọ́mì wa Mrs Oyebanjo, Mrs Florence Oyebanjo. Mrs Florence Oyebanjo, a kí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Bákan náà la kí Mr Moses D1 láti France.
Láti France, ẹ káàbọ̀ bàbá.
Yẹ̀mọ̀ Regular listeners wà làwọn tí wọ́n.
Bẹ́ẹ̀ ni, láti ìlú Faransé.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. A kí ọmọ jagun káàbọ̀ padà Láti àwọn abala kejì náà tó join.
Láti Libya. Bẹ́ẹ̀ ni.
Láti Libya. A dẹ̀ kí Mrs Alaka láti Èkó pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Láti Èkó.
Mrs Monique Akínpẹ̀lú, a kí Mrs Monique Akínpẹ̀lú kí wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ah, Ẹ káàbọ̀.
Bákan náà, Mrs Abraham Ìlọ Sanuwa, akíyan pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìlọ, màmá nù.
Bẹ́ẹ̀ la kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú ìpè wọ́n káàbọ̀ sí orí ètò yìí o.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà, ká má gbàgbé láti kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ìyálọ́jà wa. Ẹ káàbọ̀.
Akí Mrs Taiwo pé wọ́n káàbọ̀ sórí ètò. Senior Prophetess Mama J.
Mama J.
Akí prophetess láti UK pé wọ́n káàbọ̀. Alhaja Fatima Raji, akí ẹ̀ o.
Ẹ káàbọ̀ màmá.
Kí ẹ káàbọ̀. Bákan náà, kí Ambassador Májì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Mọ́mí, mo miss yín o.
Ah, mọ̀mọ́ láwọn bí sí díẹ̀ ni.
Yín o.
Akí Mrs Margaret Agboola.
Ọlá, bẹ́ẹ̀.
Grandma láti UK.
Láti UK.
Mrs Margaret Agboola, akíyín pé káàbọ̀ sórí ètò. Akí Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
QH Radio.
Akẹ́kọ̀ọ́ káàbọ̀. Mrs Ọmọwá àti Alájà Daudu tí wọ́n jẹ́ yáàdì ni, akẹ́kọ̀ọ́ wọn káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi, akí wọn ò pé wọ́n káàbọ̀ sí orí ètò according to bẹ́ẹ̀ ṣe ń sọ.
Yányán Yányán Two.
two. Ọ̀ya, mọ́mí wa yìí, wọ́n ní kí n bí pé irú èèyàn wo làwọn. Ẹ má ṣe mistake o.
Tani?
Wọ́n dìídì béèrè ni pé irú èèyàn wo làwọn.
Mọ́mí wa wò?
Ẹ rí i pé tá a bá ń sọ̀rọ̀ lára àwọn tó jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé abiyamọ ni wọ́n, wọn ti ẹ̀fìgbà kan láṣẹ àwọn rí, ṣùgbọ́n tá a bá ṣẹ̀ wọ́n máa sọ fún wa.
Máa sọ fún wa.
Ẹ rí i pé kò sọjọ́ táwọn èèyàn bá béèrè wọn báyìí, wọ́n kàn máa sọ fún yín ni pé mò ń gbọ́ rédíò lọ́wọ́. Mrs Antonia, ìyálóde wa ní UK, wọ́n ní báwọn bí yín pé
Orí mi máa jẹ ṣẹ̀yálóde.
Àsìkò tẹ́wàá ṣe ìyálóde rè, ìyálóde wa ní bọ́ọ̀ bí yín pé irú èèyàn wo làwọn.
Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ tí ì sọ rí ẹgbẹ́ ẹnu kúrò bẹ́ẹ̀.
Nígbà tá a yàn Bóyá wọn ò sí lórí rédíò, àmọ́ nísìnyí ẹ ṣe rí màmá.
Nígbà wo lẹ́yìn ọ̀nà náà? Màmá wo?
Àwọn náà wà ní category ibi tí
Lọ́lí màmá wà.
Wọn ò wọ straight entry síbi tí wọ́n wà, aláàjì. Ẹ mọ̀ pé mi bí mo máa ṣàlàyé.
Ẹ wà ṣàlàyé bọ́, ẹ ṣàlàyé ara yín.
Ṣé wọn pé mo sọ fún yín pé ìyá Èkìtì, wọ́n ya tán báyìí ni.
50-50 ni.
50-50 ni. Ṣé wàá rí mọ́mì wa yìí?
Ìyálóde.
Ìyálóde. Ṣe rí?
Mrs Antonia.
Àwọn tí wọn èèyàn mẹ̀sọ̀ ni wọ́n o, àmọ́ àwọn náà dúró níbi tí ìyá Èkìtì dúró sí. Bó bá ṣe gbé wa, wọ́n ní plan A, Wọ́n ní B, wọ́n ní C, wọ́n ní D.
Ṣé ẹ mọ̀ pé lórí Z ni. Z.
Tó bá ṣe ní pé tó bá ṣe ní orí ẹ gbálẹ̀ tó làwọn náà ṣe máa plan ẹ̀ fún ẹ. So àwọn tí wọn tó bá wálé èèyàn mẹ̀sọ̀, wọn á bẹ ẹ̀ nà bí èèyàn mẹ̀sọ̀.
Ẹ wo, bó o bá wálé èèyàn mẹ́sọ̀, bẹ náà bí èèyàn mẹ́sọ̀.
Wọn á
Ọba sì wà bí èèyàn burúkú, bí èèyàn jù mọ̀mọ́ jẹ́ ọmọ pé tó bá sọ pé búrẹ́dì wà o,
ẹ̀wà wà o,
ajẹ́pọ̀ owó wà o, wèrè tún wà o.
Tún wà.
Kó tó
ọgbà wà.
Ìyẹn ni kí mo bá ṣe gbé wá.
Bó bá ṣe gbé wá fún wọn ni o.
Bẹ́ẹ̀ náà ló ṣe bá a.
Òun ni mo lè sọ pé wọn ò ní sẹ́rí ìdí tí mo fi ní sẹ́rí màmá ìyá Ìyá irọ́, mọ́mì wa.
Ìyálóde. Ta ni?
Matron.
Ok.
Lọ́lí mama.
Lọ́lí mama.
Ìdí tí mo fi náà wà ń bẹ̀ ni pé sẹ́rí lọ́lí màmá ò láìkì nǹkan tí ó bá jẹ́ bíi ariwo. Sẹ́mọ̀ àwọn máa lóòótọ́ inú lè bí wọn mọ̀, wọ́n máa gbé wá ní kúù fún yín pé inú bí mi, mi ò like ẹ̀, báyìí ni, báyìí ni, I won't do this, I won't do that, I don't like this.
Màmá náà wá burú tí wọ́n.
Ẹ no, yín tí mo fi sọ ẹ máa
Ọba ṣe màmá ẹni pé lọ́lí mama, àwọn lè má tètè máa sọ̀rọ̀.
Òun náà ni mò ń sọ, but ẹ òun ni mo wá fi sọ fún yín pé tìyálóde, tìyálóde.
Wọ́n lè má tètè sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ìyálóde ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé plan ABC ni.
Òun mo sọ pé èèyàn mẹ́sàn-án tí wọ́n o, bó bá ṣe gbé wá ní o, bó bá ṣe wá ní o.
Àmọ́ ẹ má gbàgbé pé tẹ̀ ń sọ, ẹni tí ò ṣe èèyàn mẹ́sọ̀ kò ń ṣe pé èèyàn burúkú ló ní.
Ah, irọ́, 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 bí
Ìtẹ̀tẹ̀ fi wíwú àwa yìí gan pé àìṣe èèyàn mẹ́sọ̀. Ẹ wo ẹ̀gbọ́n àdúgbò ní báwọn obìnrin léèrè, wọ́n ní èèyàn, wọ́n nírú èèyàn wo làwọn jẹ́.
Ẹ̀gbọ́n àdúgbò ẹ̀ ń ṣe èèyàn mẹ́sàn-án torí ẹ̀yin tí yín olójú bá ń dẹ́rù ọmọ ni, ẹ̀yin tí yín bí ká dálẹ̀ ká tún ṣá.
Ọ̀túnba ńkọ́?
Ah, Ọ̀túnba.
Ṣé èèyàn mẹ́sọ̀ lọ́túnba?
Èèyàn mẹ́sàn.
Ẹ má wulẹ̀ ronú sí ẹ sọ straight ni.
Ọ̀túnba ṣe èèyàn mẹ́sàn. Ọ̀túnba àwọn ò tiẹ̀ sí 50-50. Àwọn ti jẹ́jẹ́ mọ̀ pé àwọn tí wọn, àwọn tà wọn.
Alájẹ, ẹ má bínú.
Straight forward, alájẹ, má bínú.
Olórúkú máa yẹn.
Wọ́n fún straight, àwọn ò fẹ́ kẹ́ mọ̀ pé àwọn gentle.
A kí Ọ̀túnba káàbọ̀, adẹ̀kí ìyálóde wa Mrs Antonia akẹ́kọ̀ọ́ káàbọ̀ sórí ètò, àti kí Ayékòótọ́ lẹ́ẹ̀kan, sorry, Mr Ayékòótọ́, kó tó di pé ó máa yarí.
Àfẹ́ wàhálà wọn.
Ṣètìrí reason tí mo
Bẹ́ẹ̀ ni, táwa pé orúkọ wọn, ẹ̀rù máa ń balùwẹ̀, ẹ̀rù máa ń bá yẹn lẹ́kọ̀ọ̀kan. Adẹ̀káǹtì Yétúndé láti Badagry.
Láti Badagry.
Mrs Suzanne láti California, àkí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Àkí Mr Kọ́láwọlé láti UK pé àwọn náà káàbọ̀. Ọ̀rọ̀ tá a mú wá yìí, ọ̀rọ̀ tí ó jẹ́ pé ọ̀rọ̀ àgbààgbà tó yẹ kí gbogbo wa jọ fojú wò òun ni. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, mo fẹ́ polówó ọjà tán ká tó wá padà sí ọ̀dọ̀ matron wa. Mo fẹ́ ká polówó ọjà tán ká tó padà sọ́dọ̀ matron wa. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ níléeṣẹ́ tí OEA òun nìyẹn, àwọn gangan lọ̀gá. Tó ká wá padà sọ́dọ̀ matron wa.
Matron wa.
Akíyà ẹgbẹ́ QH Radio.
La kí wọn.
Lọ́lí Mama.
Fresh.
Ẹ má gbàgbé Pretty Lọ́lí Mama ìyẹn ẹ ah, ṣe fẹ́ prepaid ni.
Prepaid báwo?
Pretty Lọ́lí Mama lórúkọ tí Ọ̀túnba fún wọn jò.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀kí ìyá rere látọ̀dọ̀ grandma fín.
Grandma fín.
Akí ìyá olóyè rẹpẹtẹ Pé wọ́n káàbọ̀ sí abala àti lórí ètò ẹlẹ́ẹ̀kejì.
Pẹtẹ. Ẹlẹ́ẹ̀kejì.
Akí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí mà.
Akí wọn o.
Bákan náà la kí grandma fín. Grandma fín náà ti wọlé sórí ètò bí a ṣe wọlé tó.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ sùnùkùn ṣe ẹ̀mọ́pa lójú sùnùkùn la fi ń wò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n padà ṣé àwọn èèyàn mẹ̀sàn ní kíní wọ́n send kíní yẹn ṣá, wọ́n padà send nǹkan kan. Ìyẹn nípa ẹ jẹ́ n wò bóyá mo lè rí ọ̀rọ̀ náà jẹ́ ọ̀rọ̀ ìyá Mohbad àti ó jẹ́ voice Wùmí àti tìyá Mohbad. Ẹ jẹ́ kí n dá padà, DJ Bami.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ listen, ká gbọ́ kínní dáadáa. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká jọ gbọ́ kínní. Tá a bá gbọ́ tán, gbogbo wa ni mo fẹ́ ká contribute lórí ẹ̀ kí a lè jọ kó má jẹ́ kí bí àwa ṣe rí ó lè yàtọ̀ sí bẹ́yìn ṣe ń wò, bóníkálùkù ṣe rí lè yàtọ̀ síra wọn. Ìdí nìyẹn tá a fi ní pé tẹ́ bá ti gbọ́ tán, a fẹ́ kí ẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kí ẹ dá sí i, a fẹ́ kí ẹ bá wa dá sí i. Ok, ẹ jẹ́ á play ẹ̀.
Tẹ́lẹ̀ bá tiẹ̀ fẹ́ pa mí gan, ọdún kan láyẹn pọ̀ fún mi gan, kó tiẹ̀ pa mí, ṣùgbọ́n kọ́lọ́run ṣàjọ kọ́lọ́run bá mi jẹ́ kọ́ ọmọ Liam yìí kó wà láyé. Wọ́n fẹ́ kó kú pẹ̀lú bàbá ẹ̀ ni. But èmi, as much as I live, even if that will be the last I will do in this world, Liam must live. Tẹ́lẹ̀ bá tiẹ̀.
Ẹ má gbàgbé pé voice tẹ́ ń gbọ́ yẹn, voice Wùmí ni o. Ẹ máa de voice yẹn, àwọn èèyàn mẹ́sàn-án náà láti wọ́n sẹ́ndẹ̀.
Àwọn èèyàn mẹ́sàn-án.
Wọ́n jẹ́ voice Wùmí àti tìyá Mohbad. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jọyọ̀ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, a fẹ́ kí ẹ bá wa fòye gbé. Ok, ẹ já gbọ́.
Pa mí gan, ọdún wàhálà yẹn pọ̀ fún mi gan, kó tiẹ̀ pa mí, ṣùgbọ́n kọ́lọ́run ṣàjọ, kọ́lọ́run bá mi jẹ́ kọ́ ọmọ Liam yìí kó wà láyé. Wọ́n fẹ́ kó kú pẹ̀lú bàbá ẹ̀ ni, but èmi, as much as I live, even if that will be the last I will do in this world, Liam must live.
A few moments later.
Liam ò ní kú, kò ní rún.
Àṣẹ, àmì Ọlọ́run.
Kò bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ Mohbad ni, kò bá jẹ́ kí àtọ Mohbad kó jẹ́ Mohbad kò kọ́ lóyún, Liam ò ní kú, kò ní rún, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ẹ̀yàwó.
Kò ní kú, kò ní káwọn ní rí pa.
Ó ti gbé
Nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá mu, kò ní kú ní age of 26 years.
Àmì.
Láyé kò ní kú, ṣùgbọ́n irú ẹ̀, irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ẹ̀yàwó.
Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí àwọn méjèèjì sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè kí n lè mọ̀ pé ẹ gbọ́, ṣé ẹ lè tún sọ?
Wùmí sọ pé wọ́n fẹ́ kóun kú, wọ́n fẹ́ pa òun torí Liam, wọ́n fẹ́ pa òun, àmọ́ òun ready àti kú.
Ní tòun.
Ní tòun, òun ò ní jẹ́ kí wọ́n rí Liam pa. Òun dẹ̀ máa make sure pé Liam ò ní kú. A tún wá gbọ́ pé
Ìyẹn voice kejì, ìyá Mohbad wá gbà lẹ́nu ẹ̀, àwọn wá ní Liam ò ní kú.
Voice kejì, ìyá Mohbad. Òun Liam ò ní kú. Lágbára Ọlọ́run, Liam ò ní kú. Bó tiẹ̀ jẹ́ wípé even gan kó jẹ́ wípé input ẹ̀ bẹ́ẹ̀ yẹn, even gan tó bá jẹ́ wípé Ó jọmọ àwọn ló bí o, kì í ṣọmọ Mohbad o, pé kò ní kú, nǹkan kan ò ní ṣe, kò ní kú at the age of 26, àmọ́ irú ìyá ẹ̀ náà ló máa fẹ́.
Wọ́n ló jọmọ àwọn ló bí o. Kò ń ṣọmọ Mohbad o.
Ní tí mo gbọ́ nìyẹn.
Ok, mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fọ́ ọ̀rọ̀ yẹn sí wẹ́wẹ́ kó tó di pé bóyá máa lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin aráalé, a máa ṣojú òpó lẹ́ adẹ́fẹ́ kí gbogbo yín ó dá sí i lásìkò ká lè tètè jọ sọ́tò ráàfẹ́ pẹ́ lórí ètò yìí. DJ Babji, ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ tó pín sí bí ọ̀nà bíi mẹ́ta ni.
Bẹ́ẹ̀ni.
Wùmí sọ tiẹ̀, ó ní wàhálà pọ̀ fún òun, ó ní wàhálà pọ̀ fún òun.
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣùgbọ́n bóun bá tiẹ̀ fẹ́ kú, kí nǹkan kan má ṣe Liam. Ó ní tí nǹkan kan bá tiẹ̀ fẹ́ ṣe òun, kí nǹkan kan má ṣe Liam. Ok.
Bẹ́ẹ̀ni.
Ó dá tiẹ̀ dúró ń bẹ̀ yẹn. Ìyá Mohbad wá gbà lẹ́nu ẹ̀ pé Liam ò ní kú, pé kódà gan kó má tiẹ̀ jẹ́ ọmọ Mohbad. Ah, ìyá Mohbad ló ń sọ pé kódà kó má jẹ́ ọmọ Mohbad gan, Liam ò ní kú. Ó ní ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé ìyàtọ̀ kan tó kàn lè sọ ni pé ẹ̀mí ọmọ yẹn á gùn, kò ní kú ní age of 26 bí ọmọ tàwọn ṣe kú. Ó ní ṣùgbọ́n bí Mohbad bá ti fẹ́ marry, sorry, Liam.
Liam.
Ó lè yẹn bí Wùmí gangan gangan, kódà ó pariwo sọ àárín yẹn, ó ní irú Wùmí gangan ló máa fẹ́. Kí la lè sọ pé ìyá Mohbad mi báyìí, irú ọ̀rọ̀ wo la lè sọ pé ó wà lọ́kàn wọn tán fi sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó fi jẹ́ pé wọn à ní kó fẹ́ rú, wọn à ní kó fẹ́yàn bíi tàwọn o?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní yẹn bíi Wùmí gangan gangan gangan, irú ẹ̀ ni yóò fẹ́. Ẹ̀ẹ̀kejì ni pé ó jọmọ Mohbad, kò jọmọ Mohbad, ṣé point wà láàrin yẹn? Ẹ já lọ lọ́dọ̀ yín kó tó di pé báyà máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Alhaji, kí n kọ́kọ́ mu láti ibi tẹ̀tí parí ẹ̀ sí yẹn. Ojú tèmi fi rí, ẹ kú lé gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí. Ṣé rí, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé a kì í mọ̀ wípé bí àsọtẹ́lẹ̀ ló máa ń padà jẹ́ lọ́jọ́ iwájú fọ́mọ.
Àsọtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, especially lórí ọmọ, ìdá ọmọkùnrin ni o, ìdá ọmọbìnrin ni o. Ṣé rí, ó máa ń jẹ́ àsọtẹ́lẹ̀.
Àsọtẹ́lẹ̀ ló máa jẹ́.
Òun ni ó ti ṣẹlẹ̀ sáwọn aṣíwájú wa kan rí, ó dẹ̀ ti ṣẹlẹ̀ sí, ó dẹ̀ sì tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, especially ẹni tó bá wá láti ilẹ̀ Yorùbá tó dẹ̀ mọ importance ọ̀rọ̀.
Ok, Ẹni tó wá láti ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, tó dẹ̀ mọ important ọ̀rọ̀. Ẹ Yorùbá ní òwúyẹ́ aṣòro sọ.
Aṣòro sọ bí ọ̀rọ̀.
Bí ọ̀rọ̀. Tí ọ̀rọ̀ bá dẹ̀ ti jábọ́ báyìí, ó dàbí ẹyin ni.
Parí Nìyẹn, kò ní ṣe kó mọ́. Àwọn èèyàn dẹ̀ ti gbọ́ nìyẹn.
Àwọn èèyàn ti gbọ́ nìyẹn. Ẹ wo fídíò tẹ lọ mú jáde yìí.
Tí wọ́n jù sí mi. Tọ́rọ̀ bá balẹ̀ kò ṣe kó mọ́.
Ṣẹ́rí fídíò yìí? Ó sì máa wà 100 years lénìí.
A sì wà bẹ́ẹ̀.
Ó sì máa wà. Ẹ adẹ̀wà ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó discover èmi ní Facebook, ní gbogbo àwọn social media ṣá, a dúpẹ́ lọ́wọ́ wọn torí wípé kíní máa máa advance sí ni. Social media máa máa advance sí ni.
Kò ní parẹ́.
Kò lè parẹ́ mọ́.
A kàn máa tún advance sí i.
Àfi tọ́lọ́run bá fẹ́ palẹ̀ ayé rẹ́ nìkan ló.
Ok, gbogbo nǹkan kù jọ búgbára wọn lọ.
Ká fi sí reset, factory reset.
Pé tó gbẹ.
Gbogbo ẹ lọ. Àmọ́ tó bá jẹ́ wípé bí a ṣe ń lo sáà yìí lọ Ní ìta ń lò lọ yìí náà ni bó ṣe máa máa rí sí pé recycling yẹn máa máa jẹ́ pé àwọn ìran kan á máa lọ, ìran kan á máa bọ̀ ni.
ní ìta ló lọ yìí.
Kíní 1,000 years, Alájì, fídíò yẹn sì máa wà. Mi ò mọ ibi tẹ́ni tí yóò jù sí yín, mi ò mọ ibi tó ti rí, mi ò mọ ibi tó ti bá pàdé, àmọ́ kò lè parẹ́. Ìdí tí mo fi ń tẹnumọ́ kò lè parẹ́ ni wípé sẹ́mọ̀ ìgbà tí íńtánẹ́ẹ̀tì ò tíì sí, tí social media ò tíì sí, a máa ń gbọ́ ńgbà kan pé wọ́n ṣépè fẹ́yàn kan, wọ́n sọ̀rọ̀ àlùfàṣà séyàn kan, wọ́n bà life èèyàn kan jẹ́. Àwọn òde ló bà jẹ́? Kì í ṣe ẹni yẹn ló bà jẹ́ o, kì í ṣe bóyá ìyá ẹni yẹn o. Àwọn èpè ìdílé, àwọn in táwọn bàbá bàbá ti ṣe sẹ́yìn.
Tí òun ṣe ìyá ẹ̀ gan.
Tí ó ṣe ìyá ẹ̀ gan.
Àbí bàbá tiẹ̀ gan.
Àbí bàbá tiẹ̀ bọ̀, àárí àwọn fídíò yẹn. Àròbá la bá ọ̀rẹ́ ni, àròbá dẹ̀ ni bàbá ìtàn.
Òun kan tó jù tán lọ.
So àròbá tó wá ju bàbá ìtàn lọ́sìn òun ní social media tó gbé proof àròbá.
Torí òun máa padà gbé proof ẹ̀ wá fún.
Torí wọ́n máa rọ ọ̀rọ̀ yẹn sọ fún.
Ó tiẹ̀ tó ju àròbá lọ torí wọ́n á tún play ẹ̀ fún.
Wọ́n á tún play ẹ̀ fún. Òun ni mo sọ pé Àròbá tó ní evidence nínú ni.
Ìyẹn tún lẹ́fídẹ́ǹsì nù. Ìyẹn tún lẹ́fídẹ́ǹsì nù.
Òun ni mo ṣe ọ̀ṣẹ́ rí, mò ń láwọn kinní torí àwọn èèyàn wa tó jẹ́ wípé wọn àwọn tí wọn ò bá tí ì la ọ̀rọ̀ fún wọn kò ń yé wọn bọ̀rọ̀.
Mo ń gbádùn bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Mo ń gbádùn bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Kò yé wọn dáadáa, mo gbádùn yìí dáadáa.
Ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ojú tèmi fi rí ọ̀rọ̀ ń pé tí even gan kó má jẹ́ pé Mohbad kọ́ ló lọ mọ́ is a very bad thing totally.
Pé kódà kọ́mọ̀jẹ́ Mohbad
Kò dáa rárá. Ṣẹ́rí ojú yín tèmi fi sọ pé kò dáa ni pé sàn láàrin
Ajé ní ẹmu ní pẹ̀kọ́.
mú pẹ̀kọ̀rọ̀, ẹ lọ straight tẹ bá ti mọ̀ pé kì í ṣọmọ yín.
Ẹ kúkú kú òmí kílẹ̀ wá ń jókòó ṣe ń bẹ̀.
Ẹ jẹ́ kí kó tiẹ̀ ṣe tiẹ̀ rí ẹ, wọ́n sì lè wà ń bẹ̀. Aláàjì, wọ́n lè wà ń bẹ̀ kí tí wọ́n má gbé.
Ok, mo gbádùn ọ̀rọ̀ yín, ó yé mi.
Àmọ́ ẹ má fọwọ́, ẹ má fi dúdú bú àwọn èèyàn lójú.
Bọ̀ṣẹ́ pé tó bá jábí àmọ́ dáadáa, kò ní ní nǹkan kan ṣe ń bẹ̀ mọ́. Á kúrò kágara ẹ̀ ní pé wò tẹ́bí bá máa pa òun, ọmọ nǹkan ló kúrú lọ́mọ.
Lọ́mọ. That is it.
Kí ló ń ṣe ń bẹ̀? Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ wá sọ fẹ́ni tó bá jẹ́ pé ojú lè jẹkújẹ, ó lè rò pé àgbègbè wàhálà tó ti ṣe kó má lọ gbé.
That is it. Kó má lọ gbé. Òun ni mo yẹ sọ pé kí tí wọ́n má gbé lóòótọ́, wọ́n lè wò pé ok, fine, mo ti mọ̀ pé ọmọ yìí ò ń ṣọmọ ọmọ ọmọ mi, àmọ́ mo gbà ń pé ọmọ mi náà gbà, èmi náà gbà mọ́ra. Iná àbí aṣọ ni àbí báwo lẹ́yìn ìsònú ẹ̀kú.
Àbọ̀mọ́ra.
Àmúmọ́ra bọ́ tẹ bá mọ̀ wípé ẹ fẹ́ pè ní ọmọ ọmọ yín, ẹ pè lọ́mọ ọmọ yín straight.
Straight tàbíà kò éwu lẹ́sọ̀ ọmọ ọmọ mi o.
Kì í sọmọ ọmọ mi o, àmọ́ mo gbà tọ́.
Èmi kàn jókòó tí mo kàn ràn lọ́wọ́ ni o.
Mo gbà tọkọtọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn míì máa ń ṣe.
Dáadáa dáadáa.
Àti ní bàbá tó rí pé ọmọ tí wọ́n bí, tí ìyá claim pé, tíyàwó ẹ̀ claim pé òun ló bí fún, at the end of the day tó rẹ̀ mọ̀ pé kì í ṣọmọ òun, ó rẹ̀ wò pé wá àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́, àmọ́ kò sí nǹkan tí mo lè ṣe, mo gbà Pé bọ́lá ń ṣe kọ ìrìn àjò mi nìyẹn, bò mo ṣe ṣe ẹ̀tọ́ mi lórí àwọn ọmọ yìí gẹ́gẹ́ bí bàbá. So kọ́ máa lo ẹ̀dà ọ̀rọ̀ ń pé ẹ bó bá tiẹ̀ jẹ́ pé sẹ́rí mi ò lè bímọ lẹ́nìí kí mọ́ mi wá sọ pé kó bá tiẹ̀ jẹ́ pé ẹ lọ straight ni. Mo mọ̀ 100% tẹ bá mọ̀ pọ̀ mọ́ ọmọ yín ni, ẹ má wulẹ̀ sọ pé tàbí ṣùgbọ́n, ẹ má fi tàbí ṣùgbọ́n sí. Ẹ̀yin kò ṣúọ̀ nìyẹn tó bá ti ń jẹ́ pé tí ń fi tàbí ṣùgbọ́n sí. Mi ò mọ̀ bí àgọ́ tí mò ń sọ bóyá.
Kódà mo gbá èmi ń tẹ̀lé bí bẹ́ẹ̀ ṣe ń sọ.
Kò gbọ́dọ̀ sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Ẹ ṣúọ̀ 100% wípé ọmọ ọmọ yín ni, ọmọ ọmọ yín ni.
Kápò òun ni, ẹ jẹ́ ká mọ̀ pé ká mọ̀ pé òun sùn, ẹ ká mọ̀ pé kò sùn.
Ẹ jẹ́ ká mọ̀ ẹ jẹ́ ká mọ̀ pé kì í ṣòun.
Kò sí tó burú kéèyàn dúdú ó tì yẹ.
Àwa tajára ta a ní nǹkan kan tá a lè ṣe sí. Tẹ́ bá sọ pé ẹ gbà, bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ gbà náà, kò sí nǹkan tá a lè ṣe sí. So wípé bóyá wọn wá jáde ẹ bí ó tiẹ̀ ń ṣe kó má já tọ ẹ Mohbad, ẹ̀yin gan ti mọ̀, ẹ ti mọ̀ already nìyẹn. Ẹ wá fà á lọ, ẹ wá fà á padà. Ta lè ń try láti deceive ara yín ni o, because ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ òótọ́ ọ̀rọ̀. Ẹ wá ń ṣe tó bá jẹ́ wípé kó tiẹ̀ jẹ́ pé kì í ṣòun gan. Lọ́dọ̀ tèmi, ojú tèmi fi ráàrin yẹn, wọ́n try láti cover nǹkan up ni. Èmi dẹ̀ máa rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kọ́kọ́ máa straight lórí ẹ̀. Ó simple, kíní yìí ó simple gan. Kì í ṣe pé bóyá òun kò sí àwọn kan tó máa yín jà sí. Kì í ṣe inú ẹbí mi, àmọ́ nínú ẹbí tèmi o, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ kí a má mọ̀ pé kì í ṣe ọmọ ọmọ àwọn wọn á dẹ̀ ó ṣáà sọ pé kì í ṣe ọmọ ọmọ mi, gbé lọ fún ẹni tó lọ́mọ, jẹ́ kó máa tọ́jú ẹ̀, torí tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, mi ò ní, ó lè jẹ́ gbà yẹn mi ò lè má lágbára àti máa sáré kiri mọ́ lórí ẹ̀.
Ní táìmù
Wọ́n á dẹ̀ sọ wípé ṣèbọ́dọ̀ mi, èmi ni mo tọ́, èmi mo ṣe gbá, èmi mo ṣàwo. Second point tí mo mú jáde ńbẹ̀ yẹn,
Òun lọ̀rọ̀.
Òun ni ọ̀rọ̀ pé Irú ìyá ẹ̀ ló máa fẹ́.
irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ọ̀rọ̀ ńlá ni o. Òun ni mo sì sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tá a bá sọ lénìí, especially lórí ọmọ, ọmọ yẹn dẹ̀ sì kéré ju kọ́ máa perú èdè yìí fún lọ. Láàrin èmi àti yín, bó ṣe wà yẹn, tọ́rọ̀ bá bìlíìfù pé irú ìyá ẹ̀ ló máa fẹ́, sáwọn gbàdúrà pé àdúrà irú Wùnmí ló máa fẹ́.
Wọn sọ̀rọ̀ ẹ̀ fàdúrà, wọn lè fi Wùmí tọrọ fàdúrà pé kò fẹ́ rú ẹ̀. Àwọn máa fẹ́ pé bóyá ìpè ló máa jẹ́ bẹ́ẹ̀.
Èpè kọ́.
Fún ọ̀rẹ́.
Ẹ àwọn tí wọ́n sọ pé nígbà tó bá ti mọ̀ pé bóyá èpè yìí kí ló yẹ tó yẹn ń gbàdúrà fún Liam.
Bóyá yẹn máa fẹ́ ẹgbẹ́ yẹn ti fẹ́ máa jọ bíi pé kò ń sọmọ ẹ lóòótọ́.
So definitely ẹ ibi tí mo mú point yẹn gangan lẹ́ni yẹn.
Torí ká pọ̀ mọ́ ẹ ní wọn ní fẹ́ sọ̀rọ̀ Wọn ò ní fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tó bá jẹ́ pọ̀ mọ́ ẹ̀ ní lóòótọ́. Wọ́n á rí pé èpè ní kinní yẹn, torí wọn lè sọ pé ká dùn àfẹ́rù Wùmí, wọn ní lè sọ yẹn.
Ibi tí mo mú point yẹn lọ gangan nìyẹn. Àwọn gan ò lè ṣẹ́rí bó ṣe wà yẹn, tó bá jẹ́ pé ó dá wọn lójú, ó ṣùọ̀ fún wọn, tó jẹ́ pé ó ṣùọ̀ fún wọn ń pé wà wọ wọn, ìwà ọwọ́ tí wọn gan clean níyà Mohbad mò ń sọ o. Ọmọ wọn obìnrin, ẹ̀gbọ́n Mohbad obìnrin, sáwọn gbàdúrà pé kó mí ìyá ọkọ ẹ̀ kó jẹ́ pé irú ìwà táwọn ń wù ní ìyá ọkọ ẹ̀ náà máa wù.
Ah, wọn ò ní lè sọ dáadáa bẹ́ẹ̀ náà, ìyẹn náà le díẹ̀.
Ìyẹn náà tún le.
Pé kọjá pé báwọn ṣe rí.
Àbí irú ìwà tí Wùnmí ń wù ní ọmọ wọn obìnrin yẹn máa wù lé ọkọ.
Ẹ̀rù tó máa ti ń gbèpọ̀ ọmọ tiwọn ni ọ̀hún tiẹ̀ lè jẹ́ ọmọ wù ú bọ̀, wọn nígbà kan ṣe irú ẹ̀fọ́ ọmọ tiwọn ni.
Ẹ ní ìdí tí mo fi sọ pé ṣé wọ́n lè gbàdúrà pé kí ọmọ wọn obìnrin náà máa wúrú ìwà yẹn nílé ọkọ.
Ẹ ṣe pé ọmọ wọn tó bá ṣe bí Wùmí ṣe ẹ̀gbọ́n kọ́kọ́ lọmọ tiwọn.
Ẹ mo mọ̀.
Tó bá fi àfẹ́kì ọmọ ọlọ́mọ lọ́hùn.
Ẹ bọ̀ ṣe mọ̀ pé àwọn
Ìyá àtọmọ ni ò ní gbà.
Gbà ní tí mò ń tọ́ láti sọ nìyẹn.
Àwọn tọ̀hún ò ní gbà tí.
Àwọn tọ̀hún ò ní gbà, wá dá padà wálé ni.
Wọn ò ní gbà.
Wọn ò ní fẹ́ tí tó ṣẹlẹ̀ sí àbúrò àná wọn Kó ṣẹlẹ̀ sọmọ tiwọn náà. So lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí o, bí èpè lórí. Ó yẹ kó sọ pé ẹni tó èyí ìyàwó tó da lọ́lọ́run á fi jíǹkẹ́ ọmọ yẹn. Tó bá sì sọ wípé ìhà ẹ̀ lọ́lọ́run máa fún sẹ́fínì, kẹwàá sọ pé èèyàn bí ìyẹ́ ẹ dẹ̀ mọ nǹkan tó wà lóòótọ́. Kátẹ̀ sọ pé yẹ̀gàn ni ẹ má jẹ́ ẹ Alájì. Èmi ò sọ pé Wùnmí níwà burúkú lọ́wọ́ o, because èmi àti ẹ̀ ò jọ gbé ní tá à ń gbọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ pẹ̀lú nǹkan tá à ń gbọ́, pẹ̀lú tá à ń rí, pẹ̀lú the little ta pẹ̀lú circumstances tó wà tó surround ẹ̀ báyìí báyìí, mi ò lè gbàdúrà pé kí Ọlọ́run yan èèyàn bíi Wùnmí fún Liam.
ìdí tá a fi máa sọ pé
Èmi ò gbàdúrà pé kí Liam fẹ́ èèyàn bíi ìyẹ́, because on a neutral ground, ìyẹ́ ẹ̀ ti ṣe àwọn mistake kọ̀ọ̀kan tá a ti gbọ́, tá a ti rí. So wọ́n wá sọ fún mi sìn pé ìwà tí ìyá ẹ̀ wù, irú ìwà tí ìyá ẹ̀ wù, irú lifestyle tí ìyá ẹ̀ live náà ni kíyàwó Liam náà kò máa ní kó máa wù. So definitely there is something into it. There is something into it. Sẹ́rí ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, ìyá yẹn ò kàn fẹ́ jáde tán ni. Ẹ má jẹ́ ká purọ́ tán ra wa. Ìyá yẹn ò fẹ́ jáde tán pé bóyá ntí ìyá yẹn fi sáì sọ pé n tó ṣẹlẹ̀ sí ọmọ tiwọn náà ló máa padà wá ṣẹlẹ̀ sí Liam.
Torí kíní yẹn fẹ́ jọ èpè gbàtán ní kò ní kú, nǹkan kan ò ní ṣe.
Nǹkan kan ò ní ṣe lóòótọ́ lágbára Ọlọ́run.
Tó bá fẹ́ irú Wùmí, kí ni wọ́n fẹ́ kí irú èèyàn bíi Wùmí ó ṣe fún un?
Fún, that is it.
Ó dìpù díẹ̀, ẹ jẹ́ á dá padà sọ́dọ̀ àwọn ará rẹ̀.
Alájì, tó bá di lọ́la, tọmọ yẹn bá lọ ń rí àwọn irú nǹkan báyìí, tó bá jáde sí tọ́ ní à step by grandmother dẹ̀ ló ti sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí báyìí báyìí, ọ̀rọ̀ yẹn dẹ̀ ló ń tẹ̀lé ẹ̀, kí lọ́rọ̀ obìnrin máa ṣẹlẹ̀? Liam táwọn believe pé bóyá àwọn ń cover, àwọn ń ṣe gbogbo ẹ̀, ọmọ ìyá wa di ọ̀tá wọn. Àwa ní grandma, nígbà tẹ́ mọ̀ pé ìyá mi ò ní wàrí lọ́wọ́, kí ló dé tẹ́ ti sọ àsọtẹ́lẹ̀ wípé irú ìyá mi ni màá fẹ́? So lójú tèmi, bó ṣe yẹ kó lo Yorùbá yẹn kó lọ ṣe lò yẹn.
Ó wá èmi bóyá ó dẹ̀ yé wọn.
Ẹ Alájì, kò sí bó ṣe lè yé wọn tó.
Ẹ mọ̀ pé ìgbà tó ń bá ní girama, wọ́n lè ní wá tó tí ì bá wá ṣàwọn ní girama rẹ̀ ńkọ́, tó bá yàgbà wọ́n tún yẹ lápẹ́ wá èmi kọ́ girama ẹ̀.
Ṣégbà yẹn ṣó wá tán, wọ́n ti fi ba yé ọmọ jẹ́.
Àwọn wá padà sórí ìyẹ́ ẹ̀ pé ìyẹ́ ẹ̀ ni ó kó bá kò ṣe mi.
Wọ́n ti wá fi tiwọn, wọ́n ti fi kó báyìí, wọ́n ti fi kó bọ́ mọ̀.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú ètò.
Ọlọ́run ti mú yín, ẹ̀yin lẹ́ni ìyálóde ṣé yẹn mẹ́sàn.
Mi ì sọ pé wọ́n ń ṣèyàn mẹ́sọ̀ Mi mo ní 50-50 lọ wà.
Mi ò bá dá sí o.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ má worry. Ó bàbá bá sọ, ó ti bá wa lára mo bí àṣà bàbá ó ní fertilizer lòun. Àtìtàn lòun, ẹ̀yẹ má worry, má worry.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yeah, mo kí everybody o. àti gbogbo àwọn tó ń ṣe birthday, mo kí wọn o.
Yes, ma. Yes ma.
Long life and prosperity o lórúkọ Jésù.
Àmín ma. Àmín mà.
Ṣé rí ọ̀rọ̀ ya Mohbad tèmi máa ń sọ nìyẹn. Ṣé rí, mo fẹ́ sọ̀rọ̀ Áfíríkà lápapọ̀, àbòsí ti pọ̀ jù. Àgàgà tí wọ́n bá rí nǹkan kan jẹ́ ń bì kan, àbòsí yẹn ò ní jẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. Òyìnbó bó ṣe wà ń bíbà yìí, àní látòrí ọmọ kékeré, tẹ́ bá ṣe nǹkan, ó máa sọ fún yín straight ni pé nǹkan tẹ́ ṣe ò dáa, kò dáa náà nìyẹn. Ṣó ti yẹ yín sìn? Ó mọ̀ yín pé nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ òun kò tẹ́ òun lọ́rùn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Ó yẹ kó bọ́ síta kó sọ pé nǹkan tó ṣe fún ọmọ mi, tó hápù sọmọ mi lélẹ̀, tó hápù sí, tó hápù sí, kò dé tẹ́ mi lọ́rùn. Ọ̀nà tí mo fẹ́ gbà Tí mo fẹ́ fi rí nǹkan yìí, mo fẹ́ gbàgbẹ́ gẹ́gẹ́ bí abiyamọ. Number one, Liam ò ṣe nǹkan kan fún wọn. Ṣé gbọ́ nǹkan tí mo sọ yìí ti yé?
Bẹ́ẹ̀ni.
Liam ò ṣẹ̀ wọ́n. Ègún kì í ṣe èyí tí tẹ sọ pé ó dàbí èpè. Ègún ńlá ló gé fún ọmọ yẹn, kì í ṣe èpè, ègún.
Kódà ìyálóde lè wọ́n lè gùn ńlá, ègún ńlá.
Ègún ńlá ló gún sí ayé ọmọ yẹn, títorí pé ó ti mọ̀ pé ọmọ yẹn, number one, kò kì í ṣe ọmọ òun. Tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ni, kò ní sọ̀rọ̀. Nǹkan ṣe rí abiyamọ, tí ọmọ bá ṣe ẹ̀ṣẹ̀ tó lágbára gan, ẹ gbọ́dọ̀ fi ahọ́n yín kẹ́ fi sọ̀rọ̀ sí, ahọ́n òdì kẹ́ fi sọ̀rọ̀ sí. Torí tẹ́ bá ti sọ ahọ́n òdì tẹ́ ti fi sọ̀rọ̀ sí, wàláì, àjàntálẹ̀ ò lè bá wò ó síbẹ̀ la ó fi fọ́n. Ibi tó bá ń dé wá ní kó lọ bẹ̀ yá yẹ, kó lọ bẹ̀ yá ẹ̀ ní kó lọ bẹ̀ kíní kan, kó lọ bẹ̀ wọ́n ni pé wọ́n ti gégùn fún un. Ó mọ̀ ẹ́ mọ̀ ẹ́ pé ọmọ yìí ò ń ṣe ọmọ ọmọ òun. Ó dẹ̀ gbadá ní tìtorí nǹkan tó fẹ́ jẹ. Ṣé nǹkan tí mi sọ ìtìyẹ òun ni nǹkan tí ò jẹ́ kó gbọ́n nìyẹn. Ó mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe ọmọ òun, tọ́wọ́n ti lọ ṣe DNA pẹ̀lú ẹ, wọ́n ti fi style ṣe, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àti pé tó bá fẹ́ dájú pé, tó bá fẹ́ dá lójú pé ọmọ yẹn ò ń ṣe ọmọ òun, ó ní gbogbo àyè láti gé nínú ọmọ yẹn pẹ̀lú irun bàbá Mohbad kí wọ́n lọ ṣe DNA, because wọn ò nídìí ẹ̀jẹ̀, wọn ò nídìí nǹkan kan. Ó mọgbọ́n tóun lè fi dá, tóun lè gbà nǹkan kan ní ara lára Liam kó fi dá lójú. Wọ́n dẹ̀ ti mú un lọ, ó ti dá lójú pé kì í ṣe ọmọ òun, torí ẹ̀ ló ṣe gégùn fún. Ègún ló gé fún, kì í pé kí ni, ègún gidi ló gélé lórí, torí mọ̀ pé kì í ṣe ọmọ òun ni. Àwa máa ṣe bí ọmọ máa ń ṣe ìyá, ó máa ń ṣe bàbá, tó ti yẹ pé ó máa dùn gan. Á sọ pé, "Ah, torí pé ojú ọmọ mi ni, mi ìfẹ́ fi ẹnu òdì sọ̀rọ̀ sí ẹ," torí ó máa mọ ẹsẹ̀kẹsẹ̀ ló máa mọ. Bí ò bá wọlé ní, ó máa mọ tó bá ti yá, ó máa mọ láti ló bá ti yá. Then gbogbo nǹkan tó sọ yìí lóòótọ́, orí social media ó máa jáde, ó wà ní orí AI. Tẹ bá béèrè ọ̀rọ̀ Mohbad lọ́wọ́ AI sí, ó máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín láti bẹ̀rẹ̀. Ibi tó bá dé, àwọn tó ṣòjóró, àwọn tí ò ṣòjóró, AI máa sọ bẹ́ẹ̀ fún, ó máa ṣàlàyé ẹ̀ fún yín. Ibi tó kú sí, báwo ló ṣe ṣe, AI máa sọ fún yín. Tẹ bá gbé sórí AI, ó máa sọ fún yín. So ó wà record. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So àwọn ìwà yẹn tí àwọn ìyá Mohbad àti bàbá Mohbad tí wọ́n hù, ìtorí owó ni gbogbo wọn ṣe ń dákẹ́. Ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n sin Mohbad kan ṣe tán, kán wá pín ogún, kẹwàá wò nǹkan tó fẹ́ ṣe fún Wùnmí. That's why tó sọ Wùnmí pé tán bá fẹ́ pa òun, òun ti dúró, ṣùgbọ́n kán má pa òun, ò ní jẹ́ kán pa ọmọ òun, torí Wùnmí mọ̀ pé ọmọ yẹn òun ló ní ọmọ òun, òun jẹ̀ mẹ́ni tó ní ọmọ. Ẹni tó ní ọmọ dẹ̀ máa sọ fún wípé má yẹ kán pa ọmọ òun o, má yẹ kán pa ọmọ òun o, gbé ọmọ òun fún òun. Òun á ní tóun bá gbọ́mọ òun fún ẹ, kí wàá ní èrè tòun níbi tóun ti wà látijọ́ yìí tóun ń jà? Torí ọmọ yìí ó sì máa mú owó, ó máa mú èrè wá fóun, torí ẹ̀ lòun ṣe jókòó, torí ẹ̀ lòun ṣe jókòó. Ó ní gbogbo nǹkan tó bá gbà lòun máa fi fún kọ́ má lè pa Liam. Lóòótọ́, nítorí pé ó dúró bí abiyamọ fún ọmọ ẹ̀. Àwọn ní wọn ò lè dúró bí abiyamọ fún ọmọ tiwọn nítorí owó tí wọn ò lè sọ̀rọ̀. Ọmọ yín ṣe nǹkan tí ò dá, torí pé ó máa fún yín ní owó, kò lè sọ̀rọ̀. Ẹ wò bàbá bẹ ṣé ń wò mí yìí, family tí wọ́n ti bí mi, tí ibi tí wọ́n ti bí mi, tí wọ́n ti bí bàbá mi, olówó ni. Ṣùgbọ́n títorí pé ńgbà tí bàbá mi ò sí, wọn ò tọ́jú wa, màmá mi nìkan ló tọ́jú wa. Èmi ò give a down, mi give a down. Tó bá ń ṣe nǹkan, àwọn àǹtí mi máa ń lọ, mi ò kì í débẹ̀. Ẹ̀gbọ́n bàbá mi ti pè mí rí, ó ti sọ fún mi pé ṣé mo ní bàbá mi? Mo ní bàbá mi ti kú, bàbá mi ti kú. Ìwọ tí wọ́n ń sọ̀rọ̀, ó ṣáà ní nǹkan tó sọ fún wa nígbà tá a fẹ́ wọ school. Mo ní kẹ́ mu dání báyẹn. So mo cherish màmá mi gan, torí pé ó jìyà, ó dẹ̀ tọ́ wa, ó kó wa, ó tọ́ wa, ó ṣe gbogbo ẹ̀ láì ní kọ́bọ̀ obìnrin kankan, ọkùnrin kankan nínú. Àṣẹlẹ̀ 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 kìdẹ́ ń ṣe obìnrin tó máa ń káàkiri ilé ọkùnrin, iṣẹ́ ìlú gbójúmọ́ tó fi tọ́jú gbogbo wa. So ìyá Mohbad mọ̀ definitely pé ọmọ yìí ò ń ṣe ọmọ ọmọ òun. So láti jẹ́ pé kó gégùn fún ọmọ yẹn, ẹ̀ṣẹ̀ ni fún, toró yẹ kó sọ fún ọmọ mi pé ọmọ yìí ò ń ṣe ọmọ mi, bí ọmọ lọ fún ẹni tó ní ọmọ. Ìyẹn ò ní pé kó má fún ẹ nínú property Mohbad, títorí pé ìyàwó tó wà lọ́dọ̀ Mohbad ní kí Mohbad tó kú, at least ó máa ní kankan nínú ogún Mohbad. Ìyẹn ti dúró. Ó ṣèyàwó, kò ṣèyàwó, wọn láti fún ní nǹkan, wọn ò ní já sí kólóbó báyẹn.
Law ò rí báyẹn, wọ́n máa já òun lè já sí kolobo báyẹn, but jẹ́ kó gbọ́mọ lọ fún ọlọ́mọ, ó wá mú ọmọ ọlọ́mọ, ẹ fi ń ṣépè, ẹ fi ń ṣe nǹkan tó wù yín. Kódà torí nǹkan tá a bá ṣe léyìn, ọ̀rọ̀ tán ní lọ́la, ọ̀rọ̀ tán ní lọ́la. Bẹ́ẹ̀ báwọn ṣe fi pé àwọn ti ṣe èpè yẹn, àwọn gan gégùn sínú ilé àwọn fúnra wọn, because wọ́n sì ní ọmọ, wọ́n sì ní àwọn ọmọ tiwọn náà. Wọn ò dẹ̀ tí mọ ìwà tí àwọn ọmọ wọn máa wù. Wọ́n lọ́mọ tí ò tí níyàwó, bí Àdúrà, Àdúrà ò tí níyàwó. Eléyìí tó wà nílé ọkọ, ó bí ọmọ ọmọ, àwọn yìí ò tí níyàwó. Torí ègún tó ń gé fún ọmọ yẹn, ó lè jẹ́ back to, ó lè jẹ́ pé bí Liam ṣe wà yẹn, orí ẹ̀ lè kó jẹ́ back to sender ni, ó lọ ja àwọn ọmọ wọn. So wọn ò ní mọ̀ pé àwọn làwọn ti fi ègún sílẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ń gbà tó bá yá mẹ́wàá àwọn ti lọ. Ìyẹn náà wọ́n máa sọ pé wọ́n pè kan ní generation curse, pé wọ́n ti gégùn láti family wọn. So gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, a gbọ́dọ̀ wà be careful, a gbọ́dọ̀ jẹ́ kí owó kó jàrábà ọkàn wa, toró wá tán á ku èèyàn. Gbogbo nǹkan tá à ń sọ yìí tí wọ́n jẹ́ ká rán ọ̀kan tó ń jẹ́ ká rí gbogbo ẹ̀, owó náà ló fà á. Gbogbo property ọmọ yẹn ni wọ́n gbójúlé. Ẹni tó ní property ti ṣe, ó ti lọ. Ẹ̀yin tẹ́ wá ṣe vanity upon vanity, lẹ́wà takú, lẹ̀ jẹ́ ká rójú ọ̀rọ̀, lẹ̀ jẹ́ ká rídìí náà. Ńgbà tí VDM gbé ọ̀rọ̀ ń sìn, bàbá Mohbad ò ṣe lọ bá VDM bó ṣe ń sọ fún Yomi pé òun ò fẹ́ ọkàn wá bò òun. Ṣé VDM lọ gba àṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó máa sọ̀rọ̀? Because ọ̀rọ̀ tí wọ́n wádìí tó ń wádìí, ó yìí máa kan tí VDM wádìí kiri, ó yìí máa kan bàbá Mohbad àti ìyá Mohbad, ó yìí máa kan Àdúrà. Ó kàn mú lẹ́sẹẹsẹ ni. Bàbá Mohbad ò lè sọ̀rọ̀ tó rọ́ mọ̀ pé VDM wọ́n máa ń donate owó ńláńlá fún, bóyá ò máa rówó lọ́dọ̀ ẹ̀, kò dẹ̀ lè rí ṣíṣì lọ́dọ̀ VDM, torí ìyẹn ti ṣe analysis ẹ̀. Gbogbo fọ́tò tí VDM ń gbé jáde, original photo ló ń gbé, original information ló wà lọ́wọ́ ẹ̀ tó ń gbé jáde. So ibi tó fẹ́ gbé gbà tí Mohbad ò ti ní justice, ká máa wò. Ẹ yẹ ká fi iṣu sílẹ̀, ká fi iṣu síná, ká máa wá ọ̀bẹ. Òun ni tẹ́lẹ̀ tó máa ń sọ̀ nígbà tó máa ń sọ, èmi ò kí fẹ́ sọ̀rọ̀ lọ rẹpẹtẹ. Ẹ kò ní rí justice, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Ó máa rí, because bí èèyàn kan ṣe ń lọ, bí èèyàn kan ṣe ń lọ nípa ọ̀rọ̀ ẹ̀ tó ń cool down, bẹ́ẹ̀ làwọn kan ń sun sókè, làwọn kan ń gbé sókè. So ó yẹ kó ti mọ̀ pé bàbá ẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tó bá jẹ kó lọ máa pọ̀, ó dẹ̀ máa pọ̀ náà ni. So kó lè mọ nǹkan tó fẹ́ ṣe. So ẹ jẹ́ kí n fi platform lẹ̀ fẹ́.
Ẹ ṣe mà.
Ẹ ṣé gan ma.
Ìyálóde wa, ẹ káàbọ̀, ẹ ṣe gan ni mà.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Ṣe rí apá àbí tí ìyálóde gbọ́rọ̀ gbà?
Ẹ wo, ẹ yẹ alájì.
Àwọn ìyálóde sọ pé wọ́n ní ègún ńlá.
Ègún làwọn.
Ègún.
Ẹ ṣe mọ̀ pé mi sì ń ṣẹnu po ni, èmi ti àwọn mọ̀ pé mo yẹ sọ fún yín pé àwọn tí wọn ẹ wọ́n ibi tó dúró sí ó lágbára. Mi nǹkan gbọ́dọ̀ sọ pé èèyàn mẹ̀sọ̀ kọ́ ni wọ́n, èèyàn mẹ̀sọ̀ ni ìyálóde.
Ẹ wo ibi tí wọ́n gbọ́rọ̀ gbà.
Àmọ́ bó ṣe yẹ ká bí amọ́ ronú, òun bọ́ ìlọ́ṣẹ̀ ronú yẹn, bó ṣe yẹ ká bí amọ́ ṣe lọ́ṣẹ̀ ṣe yẹn, nítorí gbogbo ìgbà.
Wọ́n lọ́rọ̀ yẹn, wọ́n lè gùn ni o.
Eégún ni.
Ègún gan dẹ̀ ju kan tiẹ̀ ṣépè fún yẹn lọ.
Àyè ó jùlọ o, aláàjì, ìrìn parọ́ fún yín, ó jùlọ, torí ní gbogbo ìgbà tọmọ yẹn bá fi lè lọ ṣe, tó bá fi lè lọ jẹ́ pé bóyá ó lọ ṣẹlẹ̀ truly truly, ah, ẹ má yẹ ká kúrò tọ́ra wa, wọ́n máa gbé ìyá Mohbad ṣe pé inú sàárè ni. Kọ́ jẹ́ kó ti lọ gọ́ngbà yẹn gan, wọ́n máa gbé wọn ṣe pé inú sàárè ni o. Àmọ́ èmi gbàdúrà wípé lágbára Ọlọ́run, ní tó da lọmọ yẹn máa yàn á yàn àyànjú, torí wípé ọmọlọ́mọ o, òun kọ́ ló ṣẹ̀.
Kò dẹ̀ mọ̀ nǹkan kan.
Kò dẹ̀ mọ̀ kankan. Tiwa ni wípé kó ti tọ́ ọ̀rọ̀ jáde. A sọ pé èèyàn kan báyìí, èèyàn kan báyìí, èèyàn kan báyìí.
But kò ti tọ́.
Àmọ́ kó ti tọ́ kó jáde.
Òtítọ́ tó wà nínú ọ̀rọ̀
Ọ̀rí òtítọ́ tó wà nínú gbogbo ọ̀rọ̀ yóò ju wípé báyìí kàṣá, báyìí káwòdì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yà kẹkẹlẹ akó àtàrọ̀ àdàkù second program. Mo kí gbogbo ilé, mo kí àwọn ìyàwó, àwọn bàbá, mo dẹ̀ kí mọ́mi wàyà lóde.
Yes ma.
Bí ẹ bá dé.
Bàbá.
Ọ̀rẹ́ mi àti yóò ṣègùn. Ọ̀rẹ́ mi àti yóò ṣèlú, mo kí yín bẹ̀bẹ̀.
Ẹ máa mọ́jọ́ mi fún yẹn.
Ẹ àwọn afíkì ọjọ́ ìjà ni kò ṣẹ́jọ́ ìdí. Bàbá gbọ́dọ̀ kí ẹ̀yin náà.
Yes, sir.
Ṣe rí, ìyálóde ti sọ much nínú ọ̀rọ̀. Tẹ bá ṣàkíyèsí, bàbá Mohbad náà ti sọ ọ́nú ọ̀rọ̀ ẹ̀ rí pé tí wọ́n bá ṣe DNA, òun á sọ ẹni tó pa ọmọ òun, pé àlè ló pa ọmọ òun. Now, ìyá Mohbad náà sọ tiẹ̀.
Ó gégùn fọmọ yẹn. Ìwọ ṣe pé èpè ègún ni. Kí ló dẹ̀ mú ṣerú nǹkan tó ṣe ni pé ó ti ṣúọ̀ fún pé kò ń ṣe Mohbad ló ní ọmọ yẹn, pé Liam kì í ṣe ọmọ ọmọ òun, because according to nǹkan tá a gbọ́, wọ́n ti ṣe DNA lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì secretly tó mú negative wá. So òun náà ti mọ̀ pé ọmọ yẹn ò ń ṣọmọ ọmọ òun, but due to pé nǹkan tí wọ́n fẹ́ jẹ tí wọn ò fi gbọ́n, and reason tó fi tí wọ́n fi ṣe nǹkan mẹ́rin ni pé wọ́n tó wọ́n fẹ́ lọ sin ọmọ náà nìyẹn, because wọ́n ti mọ̀ pé tó bá ti fi lè sin Mohbad lénìí, gbogbo nǹkan tá à ń sọ yìí, ìwọ̀nba ìwọ̀nba ló máa kù. So torí lọ ṣe hold on tí wọ́n ti fi sin ọmọ yẹn. Àmọ́ ọmọ kan fún ní fún Mohbad ni pé gbogbo nǹkan tóun náà ń ṣe yìí, ìyà ọjọ́ ọ̀la ti ẹ̀ ní òun lérò kóun máa tètè kú, kó má tètè kú o, torí ìkà ò kí ń tètè kú, ìkà ló máa ń pẹ́ jù láyé. Bó ṣe ṣépè fún Liam tó gégùn fún pé irú èèyàn bí ìyá ẹ̀ ló máa fẹ́, ṣé ó lè gbàdúrà fún àdúrà lọ pé kí àdúrà fẹ́ irú èèyàn bíi ti òun gangan tóun jẹ́ ìyá àdúrà níyàwó lọ́jọ́ iwájú? Ṣó lè gbàdúrà àdúrà ẹ̀ fọmọ ọmọ àdúrà pé àdúrà tó bá fẹ́ fẹ́yàwó, irú obìnrin bí èmi ìyá ẹ o ní kí Ọlọ́run bá mi jogún fún ẹ o? Tó lè gbàdúrà àdúrà ẹ̀ fún ọmọ ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ ọkùnrin tó kù lẹ̀? So ìkà mọ́ra ẹ̀ níkà, ṣùgbọ́n ẹni tó máa sọ fún wọn, òun ni wọ́n ń wá. So gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, àwọn méjì jọ mọ̀ dẹ̀. Wùmí náà, òun gan bó ṣe wà yẹn, òun gan ó ti rò kọjá, be careful. The only thing tó kàn dúró dè ni pé kí àdúrà lanu sọ̀rọ̀. Kò sí bó ṣe máa sọ̀rọ̀ sọ̀rọ̀ bọ̀ tí mi lè padà sórí ọ̀rọ̀ yẹn. Ibi tí everybody ń dúró dè ni pé àdúrà is the only striker tí à ń dúró dè, and tí àdúrà ò bá tí ò bá ti fi lè má àdúrà sọ̀wọ́ kó sọ̀rọ̀, anybody ò ní ever sọ nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀. Ọba máa parabolate, wọ́n máa parabolate ni, because òfin tó mú eléégún ó dọ̀rọ̀ kó mú ẹlẹ́à. Ẹ lè ká ní àdúrà òsì nílé yẹn ń jọ yẹn, àbí kò bá wọn lọ ṣòkò mọ́ ọkọ tó ṣẹlẹ̀ nílé is a very different ballgame. But tó ti mú àdúrà, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ní tèmi gan, Wùmí ò tún ṣe prime suspect o. Ní ti tèmi, àdúrà is the number one prime suspect because òun lè jẹ́ Mohbad. Wùmí wá láti ta wá fẹ́ Mohbad ní àdúrà ló yẹ kó dúró tọ́ pé rárá fẹ́, ah, ẹ̀gbọ́n mi, kò lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
So òun lè máa rí as prime suspect. Àtọ́bàdé ká bọ̀ láti ilẹ̀, bàbá bàdùnà tó fẹ́ fọgbọ́n yọ àdúrà kúrú sí nìyẹn bá a fúra nígbà tí wọ́n ké gbàjarè lásìkò rẹ̀ pé ìgbà táwọn ìdílé ẹjọ́ Tuesday, àwọn báyìí almost 200, but àdúrà ò sí ní. Èmi fi wá ń béèrè pé ní tó bá fi mú àdúrà tó tẹ̀lé wọn lọ ṣò, ó tẹ̀lé wọn wálé, all through njọ Monday ó wà lé, ibo làdúrà wá gbà lọ́jọ́ Tuesday? Nígbà tí wọ́n pariwo "Mohbad is dead, Mohbad is dead" inú mọ́tò jọ Tuesday, àdúrà was there. Ẹ̀yin wá dé ní ìrọ̀lẹ́ Tuesday, àbálẹ̀ Tuesday, wá ní ẹ̀ka gbogbo àwọn tẹ́ ẹ rí bẹ́ẹ̀, ẹ wá exclude àdúrà pé àdúrà ò sí inú ilé. Kílẹ̀ ń tẹ́ láti fi ẹ̀ ń kọ́ pàtí yín, ẹ fẹ́ yọ kúrò nù sí nìyẹn. Ṣùgbọ́n wọn mọ̀ pé ẹlẹ́dàá ọmọ tó kú, ẹlẹ́dàá ò lè gbé Candy Crush gbàdé kó máa play, ẹlẹ́dàá ẹ̀ burú gan. So gbogbo tó ju wọn tó gbọ́ fojú sí ọ̀nà ò gbàbẹ̀. So nǹkan tí mi kò máa sọ fún bàbá àtìyá ni pé the earlier the better. Ǹtẹ́ bá mọ̀, either by paternity of ọmọ àbí nǹkan tí ẹ mọ̀ nípa nǹkan tó pa ọmọ yẹn sínú ilé, ẹ jáde nísìkẹ́ ẹ kúkú fọ́gbà yan gan. Ó sì ṣe fẹ́ mọ́ báyìí o, torí àìfẹ̀lẹ̀ kébòsí láàrẹ́ ni jó o. Tí àwọn bá fẹ̀lẹ̀ kébòsí tó gbé nínú sí, ó ṣe é jó sí o. Tó bá jáde sí tí wọ́n fọ́gbà yàn gbọ́ pé bọ́lọ̀ sí jẹ́ bọ́lọ̀ sí jọ́ kẹ́ ẹ mú lágbájá, ẹ mú lágbájá, nǹkan tá à ń sọ yìí á ṣe é ṣe o. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ kó jẹ́ first bóyá torí àwọn nǹkan tó ń ṣe investigation, kò sẹ́ni tó máa lọ scot free o. Àwọn tí wọ́n mọ̀ tí wọ́n tún mislead gbogbo aráàlú gan, ìyá tí wọ́n bá fẹ́ pọ̀ jọ ẹni tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ gidi gangan lọ o, because ẹ mọ̀ mọ̀ ń da gbogbo àgbáyé láàmú ni o. Gbogbo ọlọ́dún máa fojú winá òkun o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lálẹ́. Aláàjì, ẹ máa gbé tó bọ̀, ẹ ṣe
gan sà.
Ẹ ṣe gan ni. Ah, Mr. Ayékòótó.
Ẹ jẹ́ àwo kọ́ọ̀lù ẹ̀yọkọ̀ sí ká fi bàbá. Hello.
Ìtẹ̀síwájú Aláàjì bàbá.
Ah, ọmọ jagun, ọmọ jagun lélẹ̀.
Aláàjì 50-50, ànábì QH tó náà sàbí tó pọ̀.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá àwọn ìbejì ọ̀ràn. Mo kí gbogbo ilé, bàbá, ẹ kálẹ̀.
Ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé ọpẹ́. Àwa nìyẹn bàbá, mo lè kí mọ́mi wa, ìyá ẹgbẹ́ táwọn àwọn ọmọ tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́ Ọlọ́run á ṣe olórí, á ṣe olórí wa pẹ́ o.
Àmín, àmín.
Ẹ̀ṣin oníjà wọn kulẹ̀ lẹ́yìn lọ. Àgbà, mo lè kí gbogbo ilé, àwọn ọmọ mi àtàwọn dádì mi o. Ẹ o Aláàjì, ṣe rí ọ ìyá Mohbad gbogbo àti bàbá Mohbad gan, àwọn méjèèjì ló jọmọ nǹkan tó ikú tó pa Mohbad, because torí tí bàbá Mohbad bá gbá aṣọ́tún lẹ́nìí, ìyá Mohbad á gbá aṣọ́sìn lọ́la. Àmọ́ àti láwọn sọ̀rọ̀ gbọ́ngàn nìkan tí ìṣòro tí wọ́n ní. Ẹ̀rẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ VDM pẹ̀lú gbogbo investigation tó ṣe kiri yẹn. Ṣèlú nǹkan tó tọ́ sáwọn ọlọ́pàá wa láti ṣe nìyẹn. Kí ni lọ́ọ̀yà Òdùmọ̀sù náà ń gba owó fún? Wọ́n ṣáà ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but gbọ́dọ̀ pé a lè blame lọ́ọ̀yà Òdùmọ̀sù because ibi tí wọ́n bá nígbà ṣe pé gbà ẹ̀ wọ́n á pè ìyẹn lọ́wọ́ tí bàbá Mohbad, because orí bí pé nǹkan ń waste owó ni gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ nígbà tí o tí ẹ fẹ̀ tẹ́lẹ̀ ń parapàlàpà, àwọn tó kú tí ó wà nílé nígbà tí Mohbad kú fúnra yín náà lẹ sọ pé ẹ ráṣọ ẹ̀jẹ̀, ẹ̀rí gbẹ ẹ ráwò mọ̀ kí ló tí ẹ̀jẹ̀ kọ́ arrest wọn, wọ́n tún mú àdúrà ńgbà yẹn náà, ẹ̀yin náà lẹ pa wọn. Ìyá Mohbad kò fẹ́ sọ, kò fẹ́ lahùn fún òótọ́ ọ̀rọ̀ ni, because orí òun náà ló dẹ̀ ń ti ọmọ ẹ̀ àdúrà pé àdúrà má ti kó má sọ̀rọ̀. Ọ̀ ẹ jẹ́ àdúrà tó máa gbà pé ẹ jẹ́ ká fi VM lẹ́nà, ẹ jẹ́ kó máa bá ìwádìí ẹ̀ lọ, because àmẹ́ tó tún kàn tó máa tún ṣèwádìí lẹ́nu ẹ̀, because ẹ wọ̀rọ̀ spẹ́ ṣe bí spending kò kí ń ṣe pé spending ò gbọ́ English o, yọ̀yọ̀yọ̀ kò ń ṣe yọ̀yọ̀yọ̀ nìkan o, kò ń ṣe pé wọn ò gbọ́ English o, but ọ̀rọ̀ yẹn ó ń tó bá yẹ pé ṣe la ní gọ́ọ̀mẹ̀ntì nǹkan lè tọ́ṣọ ẹ̀, ẹ̀rí pé ó máa lahùn, ẹ̀rí pé gbogbo nǹkan tó ń sọ ló kọ lẹ́nu. Irọ́ dẹ̀ tún pọ̀ nínú gbogbo nǹkan tó ń sọ, because ó sọ pé okay, nǹkan tí driver sọ na true, okay, na true nǹkan tí driver sọ pẹ̀lú prime boy, okay, ó dẹ̀ ń sọ ọkàn mú àmọ́ máa mọ̀ tí ó gbẹ́jú tó lòun corona court lóró ń sìn tó lòun òun ní ẹ̀fí evidence kan lọ́wọ́ òun ṣe kíní kan lọ́wọ́ tó sọ fún VDM. But ẹ̀ obi ẹ jẹ́ ká fi ẹ jẹ́ ká ṣùrù, wọ́n ní òkun owó ruru káwá ruru tó ṣe owó ẹ̀yin daddy mi o àti mọ́ ẹ̀mí o, ẹ jẹ́ ká ṣùrù fún VDM. Èmi gbàgbọ́ pé àkótó pọ́dún 2 àbọ̀ta òdodo ọ̀rọ̀ wa yanjú, because okun Mohbad náà sùn, spirit ẹ̀ ọ̀sùn, because orí gbogbo eléyìí tó ń ṣe lòun náà ń rí, kò kàn lè sọ ní tó bá jẹ́ tó lè dìde láti sọ nǹkan ikú tó pa àwọn ni ó máa sọ. Ìwé náà lẹ́sìn mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, lòun náà tún jáde báyìí kí bàbá má tún da gbogbo ẹ̀rú o, torí tó bá ti yanjú bọ̀ bàtà àwọn tó máa ń gbé mi jáde o, àwọn ní gidi. Mo kí gbogbo ilé o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni, ọmọ jagun, ẹ ṣeun.
Ẹ ṣé gan, àdúpẹ́.
Tó a jẹ́ pé kí ẹja máa fi yẹn dágbére kálíbà láǹfààní àti ìmúra fún tọ̀la.
Tàbá tí n bá sọ pé ó dàbí àmà ìlọ́sìn ẹ̀ máa ní.
À ń lọ o.
Ẹ máa lọ, ẹ fi mí nìkan lẹ̀ síbi. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pátápátá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣe àdúpẹ́ o, ẹ kú fẹ́tẹ́ ní sí wa ní gbogbo ìgbà. Lágbára Elédùmarè, ìbànújẹ́ òníkọ́gùn sọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ire la máa máa rí, ire lójú owó ń rí. Balógun Abájídé lórúkọ tèmi, ó tún dìgbà kan náà, ó dàbọ̀.
Tó ẹ̀yin aráalé, àdúpẹ́ lọ́wọ́ yín o fún ìfẹ́ tí ẹ fi bá wa gbọ́. A jẹ́ pé ńgbò bá di lọ́la, á tún pàdé fún àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.